Yes, it's Ashabi Aderonke's birthday. The wife of Tomiwa Adewumi, the mother of Boluwatife, the sister of Theophilus. We love praising God, so that's why we are here to celebrate you. Raise a sound to God. He has been faithful in your life, in your family, in my life. Glory be to God in the highest.
Àṣàbí owó, Àṣàbí ọlá, Àṣàbí. Àṣàbí owó, Àṣàbí ọlá, làṣàbí o. Yèyé Bólúwa ti fẹ́. Àṣàbí, Àṣàbí owó, Àṣàbí ọlá, Àṣàbí. Àṣàbí. Má ṣe bínú pé mo bá ọ láyé, mo pè ọ́ lóko. Àgbà tí ó bínú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ. Àṣàbí o. Mo bá ẹ dúpẹ́ dídá tẹ́lẹ̀dùmarè dá ọ sí o. Mo bá ọ dúpẹ́ fádá ní wáyé tó mọ̀ ọ́ tó mọ̀ ọ́ o. Àṣàbí owó, Àṣàbí Canada o, Àṣàbí ọlá, ṣebí wọn mo ń ké sí o. Ó yẹ ká lọ lé bàbá tó bí ọlọ́mọ. Ṣé bá lọmọ Ọ̀ṣun Òṣogbo, Òṣogbo ìlú àárọ̀, ìlú òbí, ọmọ àrèpẹ̀ta, àrèpẹ̀ta bàbá ẹni àgbà ọlọ́wọ́ ẹni. Ẹ dákun bá rẹ̀ mi bá pẹ̀ta ẹ máa ṣe gbà á lọ́wọ́ mi. Èsúrú ni wọ́n jẹ̀sùn lọ́sọ̀gbọ̀ bàbá ẹni lọ́sọ̀gbọ̀ fi ń wù ní. Yèyé Bólúwa ti fẹ́ ò ti wá sọdún èyí náà. Ẹgbẹ́ ló ní ó pẹ́ láyé o. Tẹ̀tẹ̀ ló ní ó tẹ̀lẹ̀ ìgbẹ́ ó ti wá sọdún èyí náà kò ní já ṣe mọ́.
Àmín.
Kò ní já ṣe mọ́ fún ọ.
Àmín.
Ó máa ṣe mí sí nínú owó.
Àmín.
Nínú ọlá o.
Àmín.
Nínú ire.
Àmín.
Nínú àìkú baálẹ̀ ọrọ̀.
Àmín.
Àṣeyí sàmọ́dún o.
Yes, we are thanking God on behalf of Ashabi Aderonke. He has been so faithful in her life and in her family. Hi. God. Lord, you are big. You are so good. We thank you for the gift of life. We thank you for the gift of wisdom. We thank you for the gift of talent. You are worthy to be praised, Lord. Thank you, Lord Jesus, for this family. You are worthy to be praised.
Jesus. We bless your name for who you are. We bless your name for who you are. You are worthy to be praised, Lord Jesus Christ. We thank you, Lord Jesus. The weight of who you are, no words can carry. Who is like you, O God? Who is like you? The weight of who you are, oh, no words can carry. Who is like you, O God? Who is like you? Ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́.
Ó ṣé o Bàbá.
Ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́.
Ó ṣé o Bàbá.
Ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́.
Ó ṣé o Bàbá.
Bẹ́ẹ̀ ti tóbi tó, àánú rẹ̀ tóbi. Bẹ́ẹ̀ ti tóbi tó, lódodo rẹ̀ ẹ tóbi. Ẹ tóbi tìfẹ́tìfẹ́, onímájẹ̀mú tí kì í yẹ. Ìwọ làrò ńlá ló jíjẹ mímu ayé gbogbo aláìlètàn o. Ọgbọ́n tó kọ já orí ayé gbogbo. Ó tóbi o, Olúwa gíga lórílẹ̀‐èdè gbogbo. Gbígbéga ni ọ́, ìwọ tó lógo nínú àwọn ọ̀run. Púpọ̀ púpọ̀ ní ọ́, ó kọjá omi, òkun àti ọ̀sà. Ọ̀gá pọ̀, ọ̀gá pọ̀, ọ̀gá pọ̀, Ọlọ́run mi. Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi.
Ó tóbi.
Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi.
Ó tóbi. Ó tóbi.
Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi.
Ó tóbi. Ó tóbi.
Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi.
Ó tóbi. Ó tóbi.
Sísùn jíjí wa, ìwọ ló yẹ, Ọlọ́run mi.
Olúwa tóbi, Olúwa tóbi.
Ó tóbi.
Àṣàbí dúpẹ́ lọ́wọ́ rẹ, Olúwa ṣe o. Ó dalé ayé, ó dalé ọ̀run o. Ó dá ẹ̀mí Àṣàbí sí bàbá mi ọkàn mi. Olúwa tóbi, Olúwa tóbi.
Ó tóbi.
Kòtò tọ́ta gbẹ́ sílẹ̀, Àṣàbí kọ́ ló kò sí. Kò jẹ́ kó kò sí,
Kò kọ́ sí.
kò kó sí.
Kò kọ́ sí.
Sísùn jíjí yẹ, ìwọ ló yé, ìwọ ló yé, ìwọ ló yé o. Ẹni a bá ta káfíńrà tún pa, ó wá sọ di adíjọ náà o. Ní gbangba ni Àṣàbí. Olúwa ó tóbi.
Ó tóbi.
Káì, Olúwa ó tóbi. Olúwa ó tóbi.
Ó tóbi.
Olúwa ó tóbi.
Ó tóbi.
Ayé fẹ́ palẹ́kún, ó wá sọ di ẹ̀rín fún Àṣàbí. Olúwa ó tóbi.
Ó tóbi.
Ibi tó gbà kọjá làwọn kan gbàbẹ sọdá o. Àṣàbí Adérónkẹ́ o, ó dá sí i.
Ó dá sí.
Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi.
Ó tóbi.
Kò sẹ́ni tá lè fi ṣàlàyé agbára rẹ o. Ó tóbi.
Ó tóbi.
Kò sẹ́ni tá lè fi ṣàlàyé agbára rẹ o. Ó tóbi.
Ó tóbi.
Kò sẹ́ni tá lè fi ṣàlàyé protection rẹ lórí Àṣàbí, ó tóbi.
Ó tóbi.
Kò sẹ́ni tá lè fi ṣàlàyé ààbò rẹ o lórí Àṣàbí. Olúwa ó tóbi.
Ó tóbi.
Olúwa. Ohun tó jẹ́ pọ̀jù ohun tó ti ṣe lọ.
Ṣe lọ.
Ohun tó jẹ́ pọ̀jù ohun tó ti ṣe lọ. Ohun tó jẹ́ pọ̀jù ohun tó ti ṣe lọ. Ohun tó jẹ́ pọ̀jù ohun tó ti ṣe lọ. Àwa yìn ọ́ torí ohun tó jẹ́. Àyìn ọ́ torí ohun tó jẹ́. Àwa yìn ọ́ torí ohun tó jẹ́. Àyìn ọ́. Let me hear you out.
Ohun tó jẹ́.
Ohun tó jẹ́. Ayọ̀. Ohun tó jẹ́. Ohun tó jẹ́. Ó pọ̀ o. Lórí Àṣàbí. Ayọ̀ o. Ai. Lord, you are worthy to be praised. Olú, Olú, Olúwa o. Olú, Olú, Olúwa o. Ó mọ̀rẹ́, ó mọ̀rẹ́. Ibi ó bá wà dé lónìí o.
Àánú
Olú, Olú, Olúwa o. Olú, Olú, Olúwa o. Àṣàbí, ó mọ̀rẹ́, ó mọ̀rẹ́.
Ọmọ rẹ̀.
Ibi tí ó bá dé lónìí o. Àánú, let me hear you to play the sound. Ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o. Àṣàbí, ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó mọ̀rẹ́ o. Ó mọ̀rẹ́ o. Olú, Olú. Ọ̀sẹ̀ dúpẹ́ lú, ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o. Bàbá Bolúwa ti fẹ́. Aya Tọ́míwá ló dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó mọ̀rẹ́, ó mọ̀rẹ́.
His mercy is never to an end. Àṣàbí, they are new every morning. Àṣàbí ló sọ bẹ́ẹ̀. New every morning. Great is thy faithfulness, O Lord. Great is thy faithfulness. I have seen the Lord goodness, His mercies and compassion. I have seen the Lord goodness. Hallelujah, praise the Lord. I have seen the Lord goodness, His mercies and compassion. I have seen the Lord goodness. Hallelujah. Ìró dídùn lórí ṣe orúkọ dídùn níyà. Orísun ojú lọ ní Jésù, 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 Jésù. Ọlọ́run tó lágbára o. Oṣù rẹ̀ máa rẹ̀ o. Ọlọ́run tó lẹ̀mí wá o. Àṣàbí ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o. Ọyọ tọ̀mí wá ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bàbá mi ọkọ mi. Rama kò sàbíànà kò sẹ́dẹ̀mẹ́dẹ́pẹ́. Ọlọ́run tó lágbára o. Oṣù bẹ̀rẹ̀ o. Ọlọ́run tó lágbára o. Oṣù bẹ̀rẹ̀ máa rẹ̀ o. Lord, we bless your name. Thank you, Lord Jesus. Happy birthday to you, Ashabi Aderonke. You love praising God than gifts. You love praising God than gifts. You love praising God than posting you everywhere. So that's why we've come here to present a living sacrifice to God. God has been so grateful in your life, in my life, in your family. Lord, we are grateful for the gift of Ashabi. Thank you, Lord Jesus. Glory be to God in the highest. Happy birthday to you.
Àṣàbí. Happy birthday to you, Ashabi. Long life and prosperity. The wife of Tomiwa Adewumi, the mother of Boluwatife, the sister of Ige Theophilus. Yes, I love you so much. Long life and prosperity to you. Happy birthday. We love you so much. We have come here to celebrate you. We keep celebrating you every year, every year, every year. Long life and prosperity to you, Ashabi.